Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Who dey talk wetin God no talk o? I no dey hear wetin God. Sábà mi tọ́jú ẹ̀ dáadáa, Akóredé Àdùnní. Happy, happy birthday to you, tọdún àjọ̀dún kan fún ọ. Èmi àtúkù. Ìlú àti wúmi Àjíbóyè ọmọ ó ẹ̀dùn mi. Tó bá rí bẹ́ẹ̀, mímọ́, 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 mímọ́. Lọ́kẹ́, lọ́kẹ́, lọ́kẹ́ lọ́rùn. Mímọ́, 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 mímọ́. Yéyéyé o. Mímọ́, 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 mímọ́. Oh. Ẹ bá mi kò ní tèmi pàtàkì. Bàbá mi á bẹ ò dàrẹ́tọ̀. Ẹ̀ẹ́dẹ̀ wà bá mi tọ́jú. Bẹ́lá. Sábà gbó lẹ́nu mi. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí Ọlọ́run bá fún. Túndé fẹ́ẹ́ mi. Òbí ẹ èèyàn àkórèdé o. Ó yá kó jìgìjì jíjó mi o. Kó jìgìjì jíjó mi o. Ijó Jésù olóyè. Ijó Jésù. Ẹ̀jẹ̀ kọrẹ́ fún. Ọ̀tá kan gbèrò gbèrò lásán ni lórí ẹ̀ òfò ni wọ́n ń bá lọ fẹ́ sí à. Màmá Kálí, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ tún láyé. Ṣòtẹ̀ bá fẹ́ lẹ́dùnmáre ní. Ṣòtẹ̀ ilé mi bọ́bá wọn bá ní. Kí ló gbé fọlọ́run? Kí ló gbé fọlọ́run tó fi dá ẹ lọ́lá? Kí ló gbé fọlọ́run tó fi dá ẹ lọ́lá? Kí ló gbé fọlọ́run tó fi dá ẹ lọ́lá? Kí ló gbé fọlọ́run tó fi dá ẹ lọ́lá? Fẹ́tà ṣòṣe ìdòmí fọlọ́run. Ṣòṣe ìdòmí fọlọ́run. Ṣòṣe spaghetti fọlọ́run. Ṣòṣe ìdòmí fọlọ́run. Ṣòṣe ìdòmí fọlọ́run. Bóyá ní kíkọ́ pírèjì o. Ẹ bá mi tó ní tèmi o. Bá mi fẹ́ tàbá lò. Afọláṣadé bá mi sàmì. Ẹni ọlá tí mo kọ́kọ́ rí ẹ̀.
As e dey be, I take what's love for me. I have to come to the ways I see. I no big for me. Throw all my problems and my sorrow in the air. I don't stand waiting them talk of me. I don't care. So just be just like it's not really out of me. I don't let
Welcome the sound that moves the body and leaves the spirit.
Ẹgbẹ̀jọ ọmọbìnrin kan kò sóbìnrin bìnrin tọ́ba wọn dẹ́wù kúdà àdógó torí ìyàwó ọkọ ebi torí kọ́mọ rẹ̀ orí ń ròde ni. Àdùnní o, Àdùnní o, ilé àbíamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ọlọ́dún ní máa mọ ọdún ẹ̀ lọ́dún bọ́dún ẹ̀ níbàdé. Ìyá Kàlídì ìdákùnmádákọ̀ ọjọ́kọjọ́, ìyá Kàlídì ìdákùnmádákọ̀ ọjọ́kọjọ́, ìyá Jàmálì ìdámilóhùn ìwọ́n ní ké sí ìyá Àlíyà alóòní sọdún bàlújẹ́ mọ́ lọ́dún ayọ̀ lọ́ máa ṣe nínú owó, nínú dẹ̀ra, nínú àìkú ti ṣe bá alẹ́ ọ̀rọ̀. Àdùnní tí mú wá tì látọjọ́ tó ti pẹ́ bẹ́ẹ̀ni ọ̀la kọ̀mọ̀ sí róòlù tálákùn yóò lè ṣe bí ti mú sọmọ kékeré ní sárúgbó. Kí n bá Ẹfúnróyè Tinubu. Ọdún ẹ̀yọ́ ní jáse mọ́. Ẹfúnróyè Tinubu o. Eléyìí súnga jù.
Máa bá ń bọ́ bàtà. Ṣé ń bọ́ bàtà pẹ̀lú ẹ̀ ni? Bẹ́rẹ̀ you are challenging me. Ó yẹ lùlù. Ìgbà mi Jésù Kristi Olúwa yẹn. Okay, you can go. When I called you, you should say, "Don't worry."
Ẹ èmi ò ní pé kó má bàa yín jó, but ẹ bá parí jó, I don't want your waste to become a waste of time.
It will be a waste of time. I will not try it. Not in this lifetime. Berela, you were amazing. Well done. God will continue to bless you and strengthen you. That was awesome. Ẹ bá mi pa àtẹ́wọ́ fún Berela pẹ̀lú àwọn members ẹ̀. Thank you very much. Well done, darling. Well done.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.